Lísàbí, Lísàbí, ẹ tún káàbọ̀ sí Abiotaj TV gbogbo UK. Ẹ̀yin tí Abiotaj, ẹ lọ sínú comment section yẹn, ẹ jẹ́ ká gba award fún Ibrahim Chatta ní ọdún yìí. Tí Ibrahim Chatta ò bá ti gba award ní ọdún yìí, ó yẹ ká drag àwọn tó bá ń pín award. Ẹ̀yin tí èmi káàkiri àgbáyé, ẹ̀yin olólùfẹ́ ìtẹ́ káàkiri àgbáláyé, ẹ bá mi fún fídíò ní thumbs of like. Ká tó tẹ̀síwájú ńkọ́, tẹ́ bá ti wo fíìmù tí ó ń jẹ́ Lísàbí, a jẹ́ wípé ẹ̀ tí wo sinimá rárá. Tẹ́ bá ti wo Lísàbí, òótọ́ mò ń sọ fún yín, ẹ̀ tí wo sinimá rárá. So ẹ lọ bá wo sinimá, ẹ bá wo movie yìí lórí Netflix. Ìṣe sinimá ló wà tí Wúmi Tódọ́lá ló wà lórí Netflix, ló wà lórí sinimá. So ẹ bá wo ti Wúmi Tódọ́lá náà on 27 adáde sí sinimá ìyẹn ò ní tí mo record fídíò yìí. Àti wípé ẹ̀yin tẹ́ bá ti wo Lísàbí náà, tẹ́ bá ti wo Lísàbí lórí Netflix, tẹ́ bá ti wo Lísàbí tán lórí Netflix lórí fóònù yín, ẹ̀yin ẹ gba sinimá lọ, ẹ lọ wo ti Wùmí Toríọlá náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ibrahim Chatta ló ká mi lára jù nínú ọ̀rọ̀ ẹ̀ ní pé àwọn alaward wọn fojú criticize, wọ́n fojú kéré Ibrahim Chatta ní movie industry. Adẹ̀jọ́ wa ní industry ni. Ẹ jẹ́ ká gbé entertainment lárugẹ. Ẹ tó bá yẹ kí award tọ́ sí, ẹ jẹ́ ká fún award fún un. So kí ló wá máa ṣẹlẹ̀ nínú Lísàbí part 2? Part 2 Lísàbí, ó jẹ́ nǹkan tí gbogbo ojú ń retí láti wò. Fíìmù yìí ó yà mí lẹ́nu gidi gan gbà tí mo láti bẹ̀rẹ̀, níbi tí Lateef Adédìméjì tó ti ń fi àwọn àṣẹ̀dá tó fi ń ṣagbára, tó ti fi hàn àwọn ọ̀rẹ́ ẹ̀ nínú fíìmù yẹn. Ẹ wò ó, ó fẹ́ mo wà impressed, to be sincere with you guys, mo wà impressed pa. So ẹ̀yà bá lọ sínú like yẹn, bá mi fún Abiotaj ní like, kẹ́lẹ́ bá mi subscribe sórí TV yìí. Tẹ́ bá ti subscribe sórí TV, á jẹ́ pé ẹ ní rí àwọn latest update tuntun gbà látọ̀dọ̀ wa nìyẹn. So ẹ bá wa subscribe sórí TV Abiotaj TV. Adẹ̀ ní àwọn giveaway táwọn ràn lọ́wọ́ fáwọn olólùfẹ́.